Wa tó lé, ojú wa tó kó.
Àràbà Tẹlifíṣàn rèé. Mo tún kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ wo, nǹkan kan ni mo mú wá fún ẹ̀yin èèyàn wa lónìí. Kí dẹ̀ ni mo mú wá? Ṣe rí nílẹ̀ Yorùbá, àìmọye àwọn alágbára tó jẹ́ pé wọ́n pọ̀ jáǹtì rẹ̀rẹ̀ tọ́pọ̀lọpọ̀ ò mọ̀. Nílẹ̀ Yorùbá, ogun ò lè kó wa, Fúlàní ò lè borí, kò sí bọ́n ṣe fẹ́ rìn, wọn lè borí wa. Ṣùgbọ́n ṣe rí fídíò tí mo mú wá yìí, ẹ jẹ́ kí n gbé bàbá yìí wọlé. Ìkan nínú àwọn alágbára ni tí wọ́n sì ń fi gbogbo ọmọ Yorùbá lọ́kàn balẹ̀ wípé kò sí nǹkan kan, kò sí mèmè kankan tó lè mi ìran Yorùbá nílẹ̀ wa. Ẹ jẹ́ kí n jẹ́ kí bàbá yìí sọ̀rọ̀. Ẹ jẹ́ ẹ gbọ́ díẹ̀ nínú nǹkan tí bàbá yìí sọ.
Ṣùgbọ́n ìtọ́lọ́ ń fún èmi, èmi ò fi protect àwọn èèyàn tèmi. Ẹgbẹ́ Akọni Oòduà dúró, a sì ń ṣe takuntakun láti lè gba ọmọ Yorùbá sílẹ̀ nínú kòtò ọ̀fìn àwọn Àwọn Fúlàní.
Àwọn Fúlàní.
Ẹ̀hẹ́n, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu bàbá yìí. Ṣùgbọ́n nǹkan tí mo wá fẹ́ ṣe ń sìn ní kí n tó mú ẹ̀kúnrẹ́rẹ́ fídíò yẹn wá, kẹ́ ẹ tó wo fídíò yẹn fully, kẹ́ ẹ tó mọ gbogbo ipa tí àwọn èèyàn wọ̀nyí tí wọ́n ń kó, kẹ́ ẹ tó mọ gbogbo ìmúrasílẹ̀ tó yẹ pé wọ́n ti múra sílẹ̀, kẹ́ ẹ tó mọ bí wọ́n ṣe ń ṣe àwọn iṣẹ́ wọn lábẹ́nú. Ẹ mọ̀ kákàn lè fi àwọn èèyàn lọ́kàn balẹ̀ ló jẹ́ kán jáde síta láti wá fojú hàn wípé kò sí mìmì kankan tó fẹ́ mi ìran Yorùbá o nílẹ̀ wa. Ìdí nìyẹn tó fi jáde síta. Kó má jẹ́ bẹ́ẹ̀ ni ẹ ní rí wọn rárá. Kẹ́ ẹ lè mọ̀ wípé gbogbo ọmọ Yorùbá, ẹ sọ fún gbogbo wọn, kò sí mímì kankan tó lè mìíràn Yorùbá. Ṣùgbọ́n kí n tó wá mú fídíò yẹn wá sójú ìwòran yín, mo tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí wípé ẹ káàbọ̀, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tó jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè tẹ́ lórí ọ̀fẹ́ láti mọ̀ wo ìkànnì Àràbà Tẹlifíṣàn. Mo kẹ́yìn náà wípé ẹ káàbọ̀. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ ń rí ìkànnì Àràbà Tẹlifíṣàn fúngbà àkọ́kọ́, ẹ mọ́ gbàgbé kẹ́ ẹ lè mọ́ gbádùn ìkànnì yìí, subscribe button, ẹ tẹ̀ ìyẹn gangan lẹ́fì mọ́ rí ìkànnì yìí wò lóòrèkóòrè o. Tẹ́ bá ti wá tẹ subscribe button yẹn tán, kíní kan wà báyìí bí agogo lẹ́gbẹ̀ẹ́, notification button náà ń pè yẹn, ẹ tẹ̀ yẹn náà sí. Tẹ́ bá ti tẹ̀, gbogbo ìgbà kí ìgbà tá a bá ti wà lórí afẹ́fẹ́ tàbí tá à ń ṣe live show wa tàbá fi fídíò tuntun míì síta, yóò mọ̀ sọ fún yín wípé fídíò míì ti ṣe kíni, ó ti wà ń ta lórí ìkànnì Àràbà. Ìyẹn gangan látani olólobó. Ẹ wá jẹ́ ń pé bàbá àpótí ẹ̀rí àti àwọn akọni ọmọ Oòduà yìí, ẹ jẹ́ ń pè wọ́n wọlé kẹ́ ẹ gbọ́ àwọn nǹkan tí wọ́n ní fún wa lẹ́kùnrẹ́rẹ́. Ṣùgbọ́n ẹ bá ń ṣí ẹ fídíò yìí kó dọ́dọ̀ gbogbo àwọn ọmọ Yorùbá, kọ́kàn àwọn èèyàn lè balẹ̀ wípé kò sí mèmè tí ó mi ìran Yorùbá nílẹ̀ bàbá wa. Ẹ ó yá, ẹ jẹ́ ń pa àwọn akọni yìí wọlé kankan rọra sọ díẹ̀ fún wa nínú àwọn ìgbésẹ̀ ohun tí wọ́n ń gbé. Ó yá o.
Ṣùgbọ́n Yorùbá ń lọ now. Kí wàá ní plan work tó wà ńlẹ̀? Gbogbo ẹ̀kọ́ la lè sọ lórí afẹ́fẹ́, torí pé àwọn ò bá jọba jà, àwọn ò bá politician jà. Gbogbo ọba èèyàn tiwa ni wọ́n. Ní Yorùbá Research tèmi dúró sí o, Ego Pan Africa àti gbogbo àwọn tẹ́ bá rí mi pẹ̀lú, àwa kì í ṣọ̀tá, àwa kì í ṣe terrorist, ṣùgbọ́n akọni akọ̀yà ilẹ̀ Oòduà, ilẹ̀ Yorùbá òun làwa jẹ́. À ń fàdúrà jagun, à ń fi ewé jagun, à ń fi omi jagun, à ń fi egbògi jagun, à ń fi egbò à fi ń jagun. Ọlọ́run ló ní gbogbo, òun sì ló ń jẹ́ bẹ́ẹ̀ ni. Lẹ́nìí àwọn bàbá tún fẹ́ kí yín. A ti ń káàkiri láti bí ọ̀sẹ̀ kan báyìí, wọ́n ìwọlé, wọ́n fẹ́ kí yín kó tó di pé a gbọ́ nǹkan tí Comrade Olúṣẹ́gun, the founder of Akọni Oòduà himself, kí ló ní fún wa, àti wípé ẹ má mi kàn pé kò sọ ọmọ ogun, àwọn ọmọ ogun múra, wọ́n dẹ̀ wà ńlẹ̀ àti sọ fún yín. Now bàbá wa, wọ́n ti kí Chief Imam nílọrin, wọ́n ti kí Prophet Gẹ́gẹ́ Ojú lẹ́nìísìn, wọ́n tún wá kí àwọn bàbá wa Comrade Olúṣẹ́gun. Wọn ò lè máa gbé fọ́tò jáde kó máa fi gbogbo ibi tó ti lọ hàn yín o. Mo lọ bìkan, mo pa ẹnìkan, mo ṣe, wọn ò lè máa gbé jáde o. Ṣùgbọ́n tó bá ṣe ń lọ sí, ẹ ó máa gbọ́. Àrùn ojú ni, kì í ṣàrùn mú. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ nǹkan táwọn daddy ní fún wa náà.
Yorùbá Nation.
No going back.
Yorùbá Nation.
No going back.
Ẹ káàsán gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ ìyá, ẹ̀yin ọmọ bàbá mi nílẹ̀ Yorùbá, ẹ̀yin ọmọ Oòduà. A kí yín, ẹ kú rọ́jú, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa rọ́jú. Ibi tá à ń lọ ò jìnnà mọ́. Láìpẹ́ láì jìnnà, Yorùbá Nation yìí ó ti di dandan, a ó gbà á. Mo kí yín lọ́pọ̀lọpọ̀, ẹ ṣé.
Yes sir. Ẹ jọ, àwọn èèyàn fẹ́ mọ orú èèyàn tẹ́yin náà jẹ́.
Torí pé ẹ̀rù ń bà àwọn èèyàn pé kò sí àwọn èèyàn kankan mọ́, àti wípé bá a ṣe ń pariwo pé a ṣe tán, a ṣe tán, Yorùbá wà, àwọn ọmọ ogun wà, àwọn kan gbà pé kò sí nǹkan tó ń jẹ́ ọmọ ogun. So
Orúkọ mi ni Akọni Ọláàdúà láti ìlú Ìgànná.
Láti ìlú Ìgànná.
Nípínlẹ̀ Wájọwà, Ọ̀yọ́ State. Ẹ̀yìn mò ń fi àwọn èèyàn wa lọ́kàn balẹ̀ nílé lóko lájò lẹ́yìn odi wípé wọ́n fọkàn balẹ̀, kán má sunkún mọ́. Láìpẹ́ láì jìnnà, Ọlọ́run máa gba ilẹ̀ yìí fún wa. Àwọn ò sọ pé kò sí Nàìjíríà, a sì pé ẹnìkan ò ní dìbò, àpẹ́ kí kálukú ọ má ṣe tiẹ̀, ṣùgbọ́n àwa tiwa Yorùbá, ìran Yorùbá ń lọ, a fẹ́ kó nù nira, a fẹ́ wà nínú ìdẹ̀kùn, kí gbogbo ọ fọkàn balẹ̀. Ọmọ ogun sì ń bẹ, àwa dúró digbín-digbín. Kọ́lọ́run ràn wá lọ́wọ́, kẹ́yìn yẹn wa náà kẹ́ sì dúró fún rẹ̀ lọ́wọ́ wa, kẹ́ ṣe ẹ̀tọ́ fún wa. À ń fẹ́ràn lọ́wọ́ yín nílẹ̀ yìí, lókè òkun, káàkiri gbogbo àgbáyé. À ń fẹ́ràn lọ́wọ́ ẹ̀yin yẹn wa. Ọlọ́run ó jọ ràn gbogbo wa lọ́wọ́, àjọ péjú ní àsíá yìí ni láṣẹ Èdùmàrè.
Mo kí wa ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ ìkànnì yìí. Mo kí ẹ̀yin ọmọ ìyá mi ní òkè òkun, lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ ọmọ bíbí ilẹ̀ Oòduà àtẹ̀wọ̀rọ̀. Orúkọ mi ò mọ̀ yípadà, èmi náà ni Comrade Olúṣẹ́gun Jógunóyún, tí mo jẹ́ ọ̀kan pàtàkì, ọ̀kan gbòógì àti national coordinator fún ẹgbẹ́ Akọni Oòduà. A máa dúpẹ́ nípa àti ń sẹ̀mí, a sì dúpẹ́ báyìí náà wà láyé. N tí ń já wa láyà kò mọ̀ yẹ kó tó wa, kò yẹ kó tó ní tí ó mọ̀ já wa láyà. Kí ló ṣẹlẹ̀ ni wípé àwọn kan ń pariwo lọ́tún pé àwọn ò fẹ́ kí Nàìjíríà sí mọ́ ni, àwọn ò fẹ́ kí kinní kan sí mọ́ ni. Nàìjíríà lè wá, Yorùbá lè kó Nàìjíríà kí Nàìjíríà tún máa jẹ́ Nàìjíríà kọ̀ọ̀kan wa. Ìgbò lè kó Nàìjíríà kí Nàìjíríà máa kú jẹ́ Nàìjíríà kọ̀ọ̀kan wa. Ṣùgbọ́n kí ló dé tí wọ́n wá jókòó síbi tó jókòó sí o? Àwa wà ń lẹ́ni ìsìn, àwa ń lé báyìí, à ń lọ sọ́tún, à ń lọ sósì, à ń lọ sínú igbó bí, à ń lọ sínú igbó ọ̀hún, à ń jà fatufatu láti lè jẹ́ kí ààbò wà lórí àwọn àràn tiwa. Torí mi ò ní bí tèmi ó kó ran tèmi lọ gbà tí ní físà Amẹ́ríkà lọ ní ìfisà London lọ́wọ́, ṣùgbọ́n ìtọ́lọ́ ń fún èmi, èmi ó fi protect àwọn èèyàn tèmi. Ẹgbẹ́ Akọni Oòduà dúró, a sì ń ṣe takuntakun láti lè gba ọmọ Yorùbá sílẹ̀ nínú kòtò ọ̀fin
àwọn Fúlàní.
Àwọn Fúlàní.
Àwọn àjèjì ènìyàn.
Èmi ò tiẹ̀ mọ̀, èmi máa ń sọ ṣebí ẹ̀jẹ̀ ń sí fìlà, ṣebí ojú lajú rẹ̀ yìí ṣẹ́jú mi kò wò mí rẹ̀ la kókó wòrí ni ẹ̀là wòrí ìfẹ́ ẹ̀là wòrí ni tó sì yé àmọ́ agbójú pamọ́ ni. Téèyàn bá sọ pé òun tó lọ́kùnrin tó lọ́kùnrin kó pàdé tèmi, tó bá bá mi lójú oorun tí n bá fi lajú mọ́ ọ lọ́wọ́, á jọ negotiate gbogbo ohun tó bá rí okó lọ́wọ́ tó sì yé, torí pé àwa náà ni là ń ṣe bá a ṣe máa ń ṣe tó sì yé, a sì ń lọ, à ń bọ̀ tó sì yé, à ń lọ, à ń bọ̀, Ọlọ́run jẹ́ kó bu wa lọ́wọ́. Ṣé bá rí téèyàn bá ti wá ń ṣe láyé yìí tó ti ń rí àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá ẹlẹ́sìn mùsùlùmí àjọ ń ṣèmí níwòye àná, ọ̀gá wa àpótí ẹ̀rí tí wọ́n jẹ́ atọ́kùn mú máa wọn tẹ̀ ń wò yìí, àti bàbá wa apọ́stù tẹ̀ ń wò wọ́n lẹ́gbẹ̀ẹ́ mi, bíṣọ̀pù jàre tẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, wọ́n wà ní ọ̀dọ̀ bàbá wa ìmáàmù, chief ìmáàmù Ìlọrin lánàá. Ó yẹ kájọ wà ń bẹ̀ ni, Ìlọrin àjò kan lèmi àti akọni mi Ọláàdúà láti ìlú Gànà ńlá rìn lọ. Ó sì adé ìdájí ìdájí náà la dé lápára sí Ìbàdàn, ó yẹ kájọ wà ń bẹ̀ ni. Ó sì tẹ bá ti ń rí ọ̀tún tẹ̀ ń rò sí, ó ti sú wa nù. Mọ́ wàá bẹ̀rù, mọ́ fòyà, mọ́ sojo. Tó o bá ní ọmọ ńlẹ̀ yìí, o ní property ńlẹ̀ yìí, ilé náà ti bí ọ, ilé bàbá rẹ ń bẹ́ ń bí.
Àwọn fámìlì rẹ̀.
Ilé bàbá rẹ ń bẹ́ gbogbo ẹgbẹ́ ti kọ́ ọmọ yẹn ló. Nígbà tí àjò bá lé ọ, ilé ní lé ọ bọ̀ wá bá wá bọ̀ wá bá. Ó sì ní táwa ní ní làwa ń ṣe àìsùn ń bọ́ta gbangba tó ń sọ fún yín. Wọ́n ní bàbá wọ́n ní òṣogun ńlẹ̀ Yorùbá, ògùn wàsà àti tẹ́sì mélòó mélòó kan lójú yín lónìí, àbí ìránṣẹ́ Ọlọ́run alààyè ni, ó sì yé, bíṣọ̀pù ni wọ́n, ó sì yé. So oríṣiríṣi láti ṣe tí wọ́n ti rí lónìí. Ẹ jẹ́ kí wọ́n rójú wọn dáadáa, ó sì yé, àti ṣe dáadáa lójú wọn lónìí, ó sì yé. Àwọn iṣẹ́ ìrújú tá a sì tún ti ṣe náà wọ́n ti rí, èyí tá a sọ àti èyí tá a tún jẹ́rìí sí, èyí táwọn èèyàn tó wá jẹ́rìí sí, wọ́n ti rí. Wọ́n wá jókòó sókè òkun, àwọn kan sọ fún wọn pé àwọn Yorùbá ò ní nǹkan kan, nǹkan wà, ṣùgbọ́n tó okun ẹsẹ̀ ní ṣe fàsẹ́yìn fẹsẹ̀.
Ìwọ náà mú nǹkan tó o ní darapọ̀ mọ́ wa, ká wá wò bóyá yóò jọra wọn àbí ò ní jọra wọn. Èmi máa ń sọ o, Fúlàní ò lè, Fúlàní mẹ́ta ò lè dé mi dá lọ́nà. Àjọ ń lo sàǹdà síbí lọ́wọ́ lọ́wọ́ mi tí pọ̀pọ̀ bá sì pa ikú máa ń pa tiyetiye ni láti máa pa ọ̀pọ̀ bá pa ó sàǹdà lọ́pọlọ máa bá máa lù sọ̀rọ̀ màálù tá a máa pa táwọn fi jàmàlà. So ẹ jọ, gbogbo ẹ̀yin tí ẹ wà lókè lọ́hùn, ó ti yé, ẹ jẹ́ ó yé wa wípé tẹnitẹni tèkísà ní tààtàn ìsìlẹ̀ wa kúrò ní padà jó ilé bàbá rẹ̀. Sígbà tá a bá wá jagun tán, tá a bá wá win nìkan, tá a gbórílẹ̀-èdè olómìnira Oòduà Nation, tá a gbà á lẹ̀ tán, ọ wà dé, ọ wà kó wa náwó rẹ̀ o, àti jẹ́ kí nǹkan tó ọ lọ́wọ́ fún gbọ́ bá wọn.
Torí àòrí ọ nígbà tó gúnlé.
Torí àrí ọ nígbà tó gúnlé inú lórílẹ̀-èdè Nàìjíríà, a mọ̀ pé àwọn tó wà Nàìjíríà, àwọn bó ṣe ń lọ, ẹ máa bá wa ṣíà ẹ, ẹ máa like kẹ̀kẹ́ ṣíà ẹ, ẹ ṣíà ẹ dáadáa. Prophet Comrade Olúṣẹ́gun Jógunmi ló sọ̀rọ̀, the founder of Akọni Oòduà ló sọ̀rọ̀. Ṣẹ́gbọ́, ẹ máa ṣíà kẹ like ẹ dáadáa. Nígbà tó bá wá déhùn ló wà ní pé màlúwa náà, ìwọ náà máa gbọ́, ẹ sì gúdù kọ́mẹ́rẹ́ gúdù nínú documentary, ẹ máa sọ documentary fún wa. Ó sì yé ní tí wọ́n bá ṣe náà láàfin sọ̀rọ̀ nípa tiẹ̀. Ogun ọ̀káwà lógun tí ẹ lè kó wa mo ló ti fẹ́ sí pé tọ̀tún bẹ fún tòsí bó ṣe ní òkúta ẹ̀rọ ìwé àṣàṣe ọmọdé adé afọ́run mi là. Bàbá ń sáwó lọ sóde àwọn ọ̀tá ọ̀tá láwọn pa wọn láwọn ò rí mọ́lẹ̀. Ó ní àtìrò àtagbára àwọn àṣà ìwọ̀sùn Ọlọ́run ṣinṣin. Gbogbo ohun tí Fúlàní bá rò lé wa lórí yóò wọ̀ sí Ọlọ́run ṣinṣin ni. Kò sí tí wọ́n fi ṣe wá tó ti yé. So gbogbo ohun tó bá wá mọ̀, bóyá ọpọlọ ló ní ni o, aṣọ fún pa nídìí àwọn èèyàn tó wà lókèrè, torí pé àwọn information kan àti ẹ̀pẹ́ yẹn ti wà lókèrè lẹ́ẹ̀mọ́ gbọ́. Torí pé ẹgbẹ́ ìkùlé wọ ọmọ Yorùbá tó wù lójú ọpọ́n làwọn ń pa àwọn ará òkèèrè. Tó sì ẹ̀yin lẹ́ pè wá báyìí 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 báyìí, á wà lọ síbẹ̀. Àbíbo la ti sọ fún ipa lọ rí tó bu wá lọ́wọ́ rí, kò ṣẹlẹ̀ rí o, Ọlọ́run sì ní bí ó bu wá lọ́wọ́. So mo fẹ́ fi àsìkò yìí gbà yín níyànjú. Ó sì yé, ẹ jẹ́ kí ó yé wa wípé tiwa ni tiwa, tiwa ni tiwa, tiwa ni tiwa, bá wa dá sí.
Ẹ ṣeun bàbá, kò wá jẹ́ bó ṣe jẹ́. Láìpẹ́ láì jìnnà, láìpẹ́ láì jìnnà, ẹ pàdé àwọn bàbá wa yìí lọ́dọ̀ bàbá wa Chief Imam Ìlọrin àti bàbá wa Gẹ́gẹ́ Ojú, kẹ́ ẹ lè mọ̀ wípé ọ̀rọ̀ yìí ò ń ṣeré mọ́. Báyìí tún ń lọ, a máa bù yín gbọ́. Orúkọ mi ò yí padà, Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́, tí gbogbo èèyàn mọ̀ sí Wòlíì Akọrin Àpótí Ẹ̀rí láti Násárẹ́tì. Thank you for your time. Ẹ jẹ́ kára ilé gbọ́ kó sọ fún toko o. Ògo ni fún orúkọ Olúwa lẹ́ẹ̀kan sí. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, gbogbo nínú struggle ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá yìí. Ẹ rí ibi tí mo wà ní wákàtí àti ọ̀wọ̀ yìí, ṣèbẹ́ ti rí background mi, torí àwọn tí ò yé, tí wọ́n kàn ń ṣẹnu bí wọ́n ṣe fẹ́ nígbà kan wípé ṣèbí wọ́n sọ pé àwọn kan wà akọni Oòduà, ṣùgbọ́n sọ pé àwọn kan wà jagunjagun. Wẹ́ a ò lè bá wọn wí, a ò lè bá wọn jà, torí bó ṣe yé wọn mọ ni wọ́n ṣe sọ̀rọ̀ yẹn. Bọ̀tí tó jẹ́ kókó jù ni wípé ẹ rí i pé láti bí ọjọ́ bíi 4 sìn, èmi àti bàbá wa ọ̀kan gbòógì láàrin àwọn ọmọ bíbí ìrántí nù àbí Bishop Oyèmádé, bá ṣe ń lọ sọ́dọ̀ bàbá Gẹ́gẹ́ Ojú ti Supreme Religious Affairs tilẹ̀ Yorùbá, bàbá Gẹ́gẹ́ Ojú, bẹ́ẹ̀ náà là ń dé ọ̀dọ̀ imam, Chief Imam ilẹ̀ Yorùbá. Àwọn náà lọ tún ṣì wà lẹ́gbẹ̀ẹ́ mi báyìí lọ́dọ̀ àwọn akọni Oòduà. Kí ni nǹkan tí a wá ṣe? Number one, kí n tó sọ̀rọ̀ jìnnà lénìí, mo wà níbí náà, àwọn tí wá láti àwọn akọni Yorùbá náà ní láti Ìgànná. Ẹ jẹ́ ká kọ́kọ́ fọkàn balẹ̀ gẹ́gẹ́ bí àkórí ọ̀rọ̀ tí a lò lénìí wípé ọmọ bíbí Odùduwà, ọmọlúwàbí, ọmọ Yorùbá nítòótọ́, ọmọ ọkọ tí kìí ṣe ọmọ àlè, má sunkún mọ́. Kí ló mú kí ọ̀rọ̀ yìí wá? Kí n tó sọ nǹkan tó mú kí ọ̀rọ̀ yìí wá, káwọn bàbá tó sáré bá a sọ̀rọ̀, gbogbo wọn tá a ní bì, tá a bá lo 15 minutes, arọ́jú ni, torí wẹ́ bí mo ṣe lè sọ nìyẹn. Now, ṣé ẹ mọ̀ wípé ó kọ́kọ́ jáde nígbà kan tí wọ́n fẹ́ wá ṣe rally lẹ́kọ̀ọ́? Olúwa ní pariwo fún gbogbo ọmọ Yorùbá wípé kó má lọ sí Èkó.
Pé gbogbo ìlú lọ́lọ́ ló yẹ wọ́n o, ṣùgbọ́n kọ́ múra kí ti Èkó má bàa bú wọn lọ́wọ́. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà náà wípé àwọn tó jẹ́ olóye, tó dẹ̀ bẹ̀rù Olúwa, tó bẹ̀rù báyìí lolúwa wí, wọ́n wà nínú movement Yorùbá Nation. Wọ́n gbọ́ngbà yẹn, wọn ò lọ. Gbà tó tútó bí oṣù bíi 3 àbí 4 kan lẹ́yìn ẹ̀, àwọn èèyàn làwọn fẹ́ lọ. Olúwa, kí ni ká ti ṣe? Àwọn eléyìí ò ní dúró gbọ́ báyìí lolúwa wí mọ́. Olúwa nìkan lọ, ààbò dájú, ṣùgbọ́n ṣá wọ́n á rí àpẹẹrẹ wípé Èkó ò fararọ fún wọn. Lótìtọ́ lótìtọ́, kò sí ohun tó ṣe ọ̀kan ṣo láàrin gbogbo àwọn ọmọ Yorùbá tó lọ, ṣùgbọ́n ẹnìkan tí ò mọ ọ̀tún sósì tó kàn lọ kiri pure water, table water lẹ́gbẹ̀ẹ́, ìbọn tó yìn sí àwọn ọmọ Odùduwà, àwọn ọmọ Yorùbá, ìbọn yẹn kò níwájú wọn, ó dẹ̀ lọ pa ẹni yẹn. Wọ́n fi ènìyàn ṣe ìrọ́pò fún wọn. Kí lóhun tí mo fẹ́ mú jáde? Mo gbà ládùúrà fún gbogbo ọkàn tó ń gbọ́ mi lónìí. Ayé ò ní fi ọ́ pa òbí rẹ lẹ́kún, ayé ò ní fi ọ́ pa ọmọ lẹ́kún. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, wọn ò ní fi ọ́ rúbọ fọ́mọ ẹlòmíràn bíi tiẹ̀ o. Ò wá ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Ẹ wá gbọ́ kí nìkan tí mo fẹ́ mú jáde lénìí nípa ìdìbò tó dì lánàá. Àwọn kan bẹ̀rẹ̀ sí ní complain, àtòru ló ti ń complain. Ìgbà tó wá yá, mo wá torí kan láàárọ̀ tí ìyá yẹn tún sọ̀rọ̀. Mo ní, "Mummy, ẹ lọ wo gbogbo broadcast tí mo ti ń ṣe láti ìgbà tí movement ti bẹ̀rẹ̀, ó lé lọ́dún kan báyìí. Ibo ni mo ti sọ́rí wípé wọn ò ní dìbò? Àbí ibo ni mo ti sọ́rí wípé Nàìjíríà kò ní sí ní tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́?" Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mo tún sì ń sọ wípé Nàìjíríà máa wà o. Mi ò sọ pé wọn ò ní dìbò, ṣùgbọ́n Yorùbá ń lọ. Ẹni tó wà nínú òrùn yàtọ̀ sẹ́ni tó wà lábẹ́ ìbòjì. Àwọn kan ti wà nínú òrùn, a lè yọ wọ́n bẹ̀. Ìpín tiwọn nìyẹn, bọ́ ṣe yàn nìyẹn. Ṣùgbọ́n àwọn kan ṣetán, Ọlọ́run ṣetán láti kó àwọn kan lọ sábẹ́ ìbòjì. Òwe lọ̀rọ̀ mi, igi gbígbẹ àti igi tútù, òwe lọ̀rọ̀ mi. Ṣùgbọ́n mo gbà ládùúrà, ní ìgbà tí a ò bá ta àsíá náà, nígbà tá ò bá kéde ògo náà, ìwọ bàbá, màmá, bọ̀dá, sister tó ń wò mí, ò ní dàwátì. Kí ni wọ́n fẹ́ mú jáde nípa ìbò tí wọ́n dì lánàá? Àwọn tó ń sọ fún yín pé wọn ò ní dìbò, wọ́n mọra wọn. Àwọn tó sọ pé kò ní sí election, wọ́n mọra wọn. Èmi ò sọrú ẹ̀ rí. Mo sọ títí mo sọ lórí bàbá wa Bọ́lá Tinubu. So ohun tí mo ń sọ ni pé ọ̀rọ̀ Ọlọ́run ò tí ì yẹ̀ síbẹ̀.